Ẹ kú déédé ìwòyí. Èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọjà Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. A ti parí ìgbésẹ̀ láti gbé gbogbo àwọn ọlọ́pàá àgọ́ Àjà iléeṣẹ́ ọlọ́pàá Èkó. Ọrọ̀ ajé ọ̀pọ̀ orílẹ̀-èdè àgbáyé ni yóò dojúkọlẹ̀ ní 2023, IMF ṣe ìkìlọ̀. Ghana, Morocco fi òfin de ìrìn àjò láti China lẹ́yìn tí COVID-19 tún búyọ níbẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti ní gbogbo àwọn ọlọ́pàá tó wà ní àgọ́ ọlọ́pàá Àjà ni àwọn máa gbé kúrò ní ibẹ̀ lọ sí ibòmíràn. Agbẹnusọ ọlọ́pàá Èkó Benjamin ló fi ọ̀rọ̀ náà léde nínú àtẹ̀jáde kan tó fi sórí Twitter rẹ̀ lọ́jọ́ Ajé ọjọ́ 1 oṣù kìíní ọdún 2023. Benjamin ní kọmíṣánná ọlọ́pàá Èkó Abíọ́dún Alábí ti buwọ́lù pé kí gbogbo àwọn ọlọ́pàá tó wà ní àgọ́ ọlọ́pàá náà kó gbogbo ẹrù wọn kúrò níbẹ̀ tí àwọn yóò sì fi àwọn mìíràn rọ́pò wọn. Ìgbésẹ̀ yìí kò ṣẹ̀yìn ìpànìyàn tó wáyé lemọ́lemọ́ látọwọ́ àwọn ọlọ́pàá àgọ́ yìí. Ní ọjọ́ Kérésìmesì ní ọlọ́pàá tó wà ní àgọ́ Àjà Drambi Vandi ṣekú pa agbẹjọ́rò kan Bọ́láńlé Raheem tó wà nínú oyún lásìkò tí Raheem àti àwọn ẹbí rẹ̀ ń bọ̀ láti ilé ìjẹun kan. Ṣáájú ìgbà náà ni ìròyìn gbòde pé ọlọ́pàá kan ní agbègbè náà ṣekú pa ọkùnrin kan Gafar Buraimoh nígbà tí àṣìta ìbọn lọ bá a. Èyí ló mú kí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn pé iléeṣẹ́ ọlọ́pàá nílò láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá tó wà ní àgọ́ náà kí wọ́n yéé fi ojoojúmọ́ pa àwọn ènìyàn. Benjamin wá ní ìgbésẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá ń gbé lórí àwọn ọlọ́pàá tó wà ní àgọ́ náà máa bẹ̀rẹ̀ ní àìpẹ́. Bákan náà ló ní DPO àgọ́ ọlọ́pàá Àjà Adolf Ogu ti darí rẹ̀ wípé gbogbo àwọn ilé ìtajà àti àwọn ìpàtẹ tó wà ní iwájú àgọ́ ọlọ́pàá náà ni kí wọ́n wó dànù. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè àgbáyé ni yóò dojú kọ dákúdájí ọrọ̀ ajé nínú ọdún tuntun yìí. Àjọ tó ń rí sí ètò ọrọ̀ ajé àgbáyé International Monetary Fund ló fi ìkìlọ̀ yìí síta. Ọ̀gá àgbà àjọ náà Kristalina Georgieva sọ pé 2023 yóò lágbára ju ọdún tó kọjá lọ fún orílẹ̀-èdè bíi Amẹ́ríkà, Europe àti China nítorí pé ọrọ̀ ajé wọn yóò lọ́ra lọ́dún yìí. Èyí kò ṣẹ̀yìn ogun láàárín Ukraine àti Russia, àfikún tó dé bá àwọn èròjà àti ìtànkálẹ̀ COVID ní China. Ní oṣù kẹwàá ọdún 2022, IMF gbé àwọn ìdàgbàsókè ètò ọrọ̀ ajé àgbáyé rẹ̀ fún 2023. Kristalina ní ìrètí wà pé ìdá kan nínú ìdá mẹ́ta ètò ọrọ̀ ajé àgbáyé ni yóò dojú kọ ìṣòro. Pàápàá jùlọ àwọn orílẹ̀-èdè tí ọrọ̀ ajé wọn dára náà yóò ní àdojúkọ tí àwọn ọgọ́rùn-ún mílíọ̀nù ènìyàn yóò sì ní ìṣòro nínú ètò ìṣúná wọn lọ́dún yìí. Katrina Hale, onímọ̀ ọrọ̀ ajé ní Sydney sọ fún àwọn akọ̀ròyìn nínú ìfọ̀rọ̀wérọ̀ rẹ̀ nípa àbájáde ìgbéléwọ̀n rẹ̀ nípa ìdàgbàsókè ọrọ̀ ajé àgbáyé. Ó ní okòòwò Yúróòpù àti Amẹ́ríkà yóò ní ìfàsẹ́yìn látàrí ọrọ̀ ajé tí yóò ṣe ségesège. Ní ọjọ́ Àbámẹ́ta ọ̀sẹ̀ tó kọjá, orílẹ̀-èdè China Xi Jinping nínú ọ̀rọ̀ rẹ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè China pè fún ìforítì àti ìṣọ̀kan pàápàá jùlọ bí orílẹ̀-èdè ọ̀hún ṣe ń wọ inú ìṣàkóso tuntun. Ó ṣeéṣe kí àwọn orílẹ̀-èdè tí kò lágbára sọ iyì rẹ̀ nù látàrí ìjàm̀bá tí yóò dé bá ọrọ̀ ajé lágbàáyé. Arábìnrin Georgieva kìlọ̀ pé China, ìlú tí ọrọ̀ ajé rẹ̀ tóbi jùlọ lẹ́yìn orílẹ̀-èdè Amẹ́ríkà, yóò ní àdojúkọ nínú ètò ọrọ̀ ajé rẹ̀ ní ìbẹ̀rẹ̀ ọdún 2023. Ìjọba orílẹ̀-èdè Ghana ti kéde òfin COVID-19 tuntun fún àwọn arìnrìn-àjò láti China tó bá fẹ́ wọ orílẹ̀-èdè náà. Ìkéde náà wáyé lẹ́yìn tí àjàkálẹ̀ àrùn náà tún gbilẹ̀ ní China, èyí tó mú kí àwọn orílẹ̀-èdè bíi UK, US, Australia, Canada àti àwọn míì kéde ìlànà tuntun fún àwọn ọmọ China. Àwọn aláṣẹ pápákọ̀ òfurufú ní Ghana GACL sọ pé ọjọ́ 6 oṣù kìíní ọdún 2023 náà ni òfin náà yóò bẹ̀rẹ̀ iṣẹ́. Nínú àtẹ̀jáde tí wọ́n fi síta, àwọn aláṣẹ ní Ghana sọ pé àwọn arìnrìn-àjò láti China gbọ́dọ̀ fi èsì àyẹ̀wò COVID-19 tó fi hàn pé wọn kò ní àrùn náà hàn, kò sì gbọ́dọ̀ tíì ju wákàtí 52 lọ lẹ́yìn tí wọ́n kúrò ní China. Àmọ́, àwọn arìnrìn-àjò tó bá fẹ́ wọ Ghana yálà ọmọ ìlú, àlejò tàbí àwọn tó ń gbé níbẹ̀ tó sì ti gba abẹ́rẹ́ àjẹsára wọn pé kò ní ṣe àyẹ̀wò kankan kí wọ́n tó kúrò ní orílẹ̀-èdè tí wọ́n ti ń bọ̀ tàbí wọlé sí Ghana, àyàfi àwọn tó bá ń bọ̀ láti China nìkan. Lára nǹkan tó tún wà nínú àtẹ̀jáde náà ni pé iléeṣẹ́ ọkọ̀ òfurufú tó bá tàpá sí òfin tuntun náà nípa gbígbé èrò tí kò gba abẹ́rẹ́ rẹ̀ pé tàbí wọ China láìsí èsì àyẹ̀wò pé kò ní COVID-19 yóò san $3,500 gẹ́gẹ́ bí owó ìtanràn. Bákan náà ni wọ́n tún sọ pé dandan ní báyìí fún àwọn arìnrìn-àjò láti máa wọ ìbomú wọn. Ní àwọn orílẹ̀-èdè míì bíi US, ọjọ́ 5 oṣù kìíní ọdún 2023 ni wọn yóò bẹ̀rẹ̀ àyẹ̀wò ní dandan fún àwọn arìnrìn-àjò láti China. Àjọ tó ń mójútó àjàkálẹ̀ àrùn tún sọ pé àwọn ọmọ orílẹ̀-èdè US yóò ní láti tún èrò wọn pa nípa ìrìnàjò lọ sí China, Hong Kong àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní orílẹ̀-èdè France, ọjọ́ 1 oṣù kìíní ọdún 2023 ni wọ́n ti bẹ̀rẹ̀ èsì àyẹ̀wò COVID-19 wọn tí wọ́n sì tún ṣe àyẹ̀wò PCR fún àwọn tó bá wọ orílẹ̀-èdè náà láti China. Irú ìgbésẹ̀ yìí náà ni Canada náà ń gbé. Ṣùgbọ́n ní Morocco, tó jẹ́ orílẹ̀-èdè Áfíríkà tó tún ti gbé òfin COVID-19 míì jáde, wọ́n ní àwọn yóò fi òfin de àwọn èèyàn láti máa wọ Morocco láti China bẹ̀rẹ̀ láti ọjọ́ 3 oṣù kìíní ọdún 2023.
Wọ́n ní èyí yóò dènà ìtànkálẹ̀ àrùn náà lọ́tùn. Lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ kókó inú ìròyìn náà. A ti parí ìgbésẹ̀ láti gbé gbogbo àwọn ọlọ́pàá àgọ́ Àjà, iléeṣẹ́ ọlọ́pàá Èkó. Ọrọ̀ ajé ọ̀pọ̀ orílẹ̀-èdè àgbáyé ni yóò dojúkọlẹ̀ ní 2023, IMF ṣe ìkìlọ̀. Ghana, Morocco fi òfin de ìrìn àjò láti China lẹ́yìn tí COVID-19 tún búyọ níbẹ̀. A rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdún Ayọ̀ Adélèrè.